الحق من ربك فلا تكونن من الممترين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. فالله سبحانه وتعالى أسأل باسمه الأعظم الذي إذا سئل به أعطى أن يجعل هذا العمل القليل مباركا خالصا لوجهه الكريم، وأن ينفعنا به في حياتنا وبعد مماتنا، وأن ينفع به كل من انتهى إليه، فإنه عز وجل خير مسؤول وأكرم مأمول وهو حسبنا ونعم الوكيل. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí, ìkẹ́ àti ìgẹ̀ fún Ànàbí sallallahu alaihi wasallam. Àdápadà orí ìkẹ́ ìgẹ̀ àánú Ọlọ́run orí àjẹǹjẹ tán kó mọ bá ẹnì kọ̀ọ̀kan wa. Adúpẹ́ fọ́lọ́run tí ó ṣe iṣẹ́ yìí ní ìrọ̀rùn láti ṣe. Ọlọ́run tó já sí pé gbogbo ìgbà tí a bá tọrọ nǹkan lọ́dọ̀ ẹ̀, a mọ̀ ṣe. Gbogbo ohun tó bá wù yẹn lọ́kàn, tó bá sọ fọ́lọ́run pé mo fẹ́, Ọlọ́run ó ṣe. Èyí tí ó bá kọ̀ lọ́kàn, Ọlọ́run ó sì bá kọ̀. Kọ́lọ́run jẹ́ kí èyí tí a wá ń ṣe yìí, kọ́lọ́run jẹ́ kó ṣe wá láǹfààní ní ìgbésí ayé wa ń bí, àtèmi tí mò ń sọ àti àwa náà tí à ń gbọ́, kó sì ṣe wá ní àǹfààní ní ọ̀hún alkiyama. Bákan náà, àwa tọrọ fún iléeṣẹ́ Aku TV, kí Ọlọ́run kí ó bá wa jẹ́ kí ó gbòòrò sí i, kí Ọlọ́run kí ó bá wa ṣe ìrànlọ́wọ́ tí ó pọ̀ fún wọn. Iléeṣẹ́ yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kí Ọlọ́run kí ó jẹ́ kí ó gbòòrò jù báyìí lọ, kó sì bá wa ṣe ìrànlọ́wọ́ fún wọn, kó sì san wọ́n lẹ́san gbogbo ìgbìyànjú wọn láyé àti alkiyama. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. In tí a mú wá fúnra wa ní àkókò tí ẹ̀ ń gbọ́ wa yìí, òun náà ni nípa in tí à ń pè ní ẹbọ, aburú tí ń bẹ lára ẹbọ, ẹ̀san tí ń bẹ fẹ́ni tí bá ń ṣẹbọ. Àwọn tí a mú wá fúnra wa ní in tí à ń pè ní ẹbọ yìí, Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí, bákan náà kò sì nífẹ̀ẹ́ sí ẹni tí bá ń ṣe. Àwọn méjèèjì lọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí. In tá sì ń pè lẹ́bọ yìí, kí ni àlàyé rẹ̀ tí àwọn àlùfáà ṣe fún wa? Òun náà ni pé ja'alu lillahi sharikan fi ibadatihi wa mulkihi, kéèyàn fi nǹkan fi ṣe akẹgbẹ́ Ọlọ́run nínú ìjọsìn àti nínú ọlá rẹ̀, nínú ìjọsìn Ọlọ́run ọba àti nínú ọlá Ọlọ́run. Bàbá wa Ibnul Qayyim wọ́n sọ fún wa nínú tírà tí a ń pè ní Madariji As-Salikin, wọ́n ṣàlàyé fún wa nípa ẹbọ, iye ọ̀nà tó pín sí. Bàbá wa sọ pé n tá ń pè ní ẹbọ, ọ̀nà méjì ni ó pín sí. Àkọ́kọ́ ń bẹ ẹbọ ńlá, èkejì ń bẹ ẹbọ kékeré. Èyí tó wá jẹ́ ẹbọ ńlá yìí, ó ní agbára ju ẹbọ kékeré lọ, látara pé ẹni tí ó bá ṣe ẹbọ ńlá, kò ní kò Ọlọ́run ò ní foríjì títí dìgbà tí fúnra rẹ̀ ní ó ronú pìwàdà, ní ó padà sẹ́yìn. Fúnra rẹ̀ ní ó tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ní ó túbá, ní ó padà sẹ́yìn, ní ò ní ṣe mọ́. Ìntàsí ń pè ní ẹbọ ńlá yìí tí bàbá wa sọ, òun náà ni pé huwa an yattakhidha min dunillahi nidda, kéèyàn fi nǹkan ṣe akẹgbẹ́ Ọlọ́run, yuhibbuhu kama yuhibbullah, kó máa nífẹ̀ẹ́ kíní yìí bó ṣe nífẹ̀ẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni ẹbọ yìí, òun náà ni àwọn ọ̀ṣẹbọ àná wọ́n ṣe jù, débi pé ńgbà tí ọ̀rọ̀ wọn padà já síná, wọ́n wá ń bára wọ́n wá ń sọ nínú iná pé nínú Al-Qur'an, bismillahir Rahmanir rahim, tallahi in kunna lafi dhalalin mubin idh nusawwikum bi rabbil alamin. A fi Ọlọ́run ọba búra pé inú àánú tí ó hàn gbangba òun là ń bẹ, torí pé ńgbà tá ń bẹ láyé, ẹ̀yin ẹbọ yìí, ẹ̀yin ni a fi ṣe akẹgbẹ́ Ọlọ́run. Ẹbọ tá a sì wá wí yìí, ó ní àwọn àpèjúwe. Ẹbọ ńlá ní àwọn àpèjúwe, ẹbọ kékeré gan sì ní àwọn àpèjúwe. Inú àwọn àpèjúwe tí ń bẹ fún ẹbọ ńlá, òun náà ni adhabahu li ghayrillah, Kéèyàn dún ẹran fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani pé qul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin la sharika lah. Ìrẹ́ Ànábì, sọ fún wọn pé ìrun mi tí mò ń kí, ẹran mi tí mò ń dú, ìṣẹ̀mí mi àti lẹ́yìn ìgbà tí n bá padà wá já, n bá padà kú tán, gbogbo àwọn kíní yìí Ọlọ́run ọba ni mo fi fún. Ọlọ́run ọba, ọba àṣọ, òun ni mo fi fún, ọba àgbáńláyé. Kò sí orogún fún Ọlọ́run ọba náà, tó pé Ọlọ́run ọba kò fẹ́ orogún. Nínú Sahihu Muslim, hadithi tí Ali ọmọ Abi Talib gbà wá, kọ́lọ̀n yọ nísìn, ó sọ fún wa pé la'anallahu man dhabaha li ghayrillah. Ègbé ìyà òfò àdánù kó mọ bá gbogbo ẹni tí bá ti ń dún nǹkan fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Àpèjúwe èkejì, òun náà ni an-nadhiru li ghayrillah, ká mọ jẹ́jẹ́ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ọba tún sọ sí nípa eléyìí náà tí fi ṣe eléwọ̀ fún wa ní Al-Qur'an. Ọlọ́run ní wa ma anfaqtum min nafaqah aw nadhartum min nadhir fa inna Allaha ya'lamu. Gbogbo ohun tẹ́ ẹ bá ná ní owó àbí gbogbo ohun tẹ́ ẹ bá ti ná, ẹ ná sọ́nà tó dáa ni o, ẹ ná sọ́nà tí ó dáa ni o. Aw nadhartum min nadhirin, ẹ jẹ́jẹ́ pé Ọlọ́run tó o bá ṣe báyìí fún mi ń ṣe báyìí, àbí ẹ lọ jẹ́jẹ́ níwájú òòṣà gan pé òòṣà tí o bá ṣe báyìí fún mi, tó bá fún mi lọ́mọ, ń ṣe báyìí. Ọlọ́run ọba ní fa inna Allaha ya'lamu, èmi Ọlọ́run ọba yín san yín lẹ́san gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀ ń pa ẹ̀, ń sì san ẹnì kọ̀ọ̀kan lẹ́san àníyàn rẹ̀, gbogbo ohun tó bá ṣe. Bákan náà yín Sahihu Alimam Bukhari, ó sọ fún wa pé inú hadithi tí Aisha gbà wá, ó sọ fún wa pé man nadhara an yuti'a Allaha falyuti'hu, ẹni tó bá jẹ́jẹ́ pé Ọlọ́run ọba ń ṣe báyìí fún ẹ ńgbà tó bá ṣe báyìí fún mi, kó ṣe. Wa man nadhara an ya'si Allaha aw an ya'si Allaha fala ya'sihi, fala ya'sihi. Ẹni tí ó bá jẹ́jẹ́ níwájú òòṣà pé ń padà ṣe báyìí, ẹ̀ ń ṣe báyìí ńgbà tó bá ṣe báyìí fún mi, eléyẹn kó ronú pìwàdà, kó má ṣe yún. Ẹ̀kẹta nínú àwọn àpèjúwe ẹbọ ńlá, òun náà ni àtọwáfù bil qubur, kéèyàn yípo sàárè, kí ẹ máa ṣe tàwáfù sàárè lẹ́yìn tí fi ń ṣèjọ́sìn fún. Bákan náà inú hadithi Sahihu Muslim tí ń bẹnu Sahihu Muslim, ó sọ fún wa pé la tajlisu ala al-qubur wala tusallu ilayha, ẹ gbọ́dọ̀ máa jókòó lórí sàárè, bákan náà ẹ sì gbọ́dọ̀ máa kírun sí sàárè lára. Ẹ má ṣe é ní kíbla, ní Kaaba tẹ́ dojúkọ fi kírun. Nínú àwọn tó jẹ́ àpèjúwe ẹbọ ńlá bákan náà, òun náà ni du'a amwat wal ghaibin, kéèyàn máa tọrọ nǹkan lọ́dọ̀ àwọn tó ti kú àbáwọn tó sì ń tòsí, kó máa tọrọ lọ́dọ̀ wọn, léyìí tí fi ń tọrọ àwọn nǹkan tó yẹ ká dojúkọ, àwọn nǹkan tó yẹ kó yá sí pé Ọlọ́run bá ní í ṣe, kó máa dojú ẹ̀kọ́ ẹlòmíì lẹ́ni tó ti kú ni o àbẹ́ni tí ń bẹ láyé àmọ́ tí ò sí nítòsí. Ọlọ́run sọ fún wa ní Al-Qur'ani pé wala tad'u min dunillahi ma la yanfa'uk, mọ́ pé lẹ́yìn Ọlọ́run ọba, mọ́ pé nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba yín tó já sí pé kò ní àǹfààní kan tí ó ṣe fún ẹ ńgbà tó bá ń pè é. Wala yadurruk, tó bá filẹ̀ tó bá pè é mọ́, kò nípa lára kan tí ó kó bá ẹ. Fa in fa'alta, tó bá ṣerú ẹ̀, fa innaka idhan mina zalimin, a jẹ́ ó padà di alábòsí. Wa in yamsasika Allahu bidurrin fala kashifa lahu illa hu, tí Ọlọ́run bá fi aburú fi kàn ẹ́, kò sí ẹni tó lè ká kúrò fún ẹ láéláé, wa illahu, àyàfi Ọlọ́run ọba náà. Wa in yuridka bi khairin fala radda li fadlihi, tí Ọlọ́run bá bá fẹ́ fẹ́ oore tó bá ṣe ọlá kan fún ẹ, kò sí ẹnìkan tó já sí pé tí ó lè yọ kúrò fún ẹ. Yusibu bihi man yasha'u min ibadihi wa huwal ghafurur rahim. Ọlọ́run bá mọ̀ fi ọlá rẹ̀ yóò mọ̀ sọ̀ kalẹ̀ sí agboolé ẹni tó bá wù ú fún ẹni tó bá fẹ́. Ọlọ́run bá ọba tí sì ń mójú kúrò ní tí ń foríjì ẹni tó bá padà sẹ́yìn tó lówó òṣẹ́bọ mọ́, yóò sì padà ṣàánú ẹ̀. Nínú àwọn àpèjúwe yìí bákan náà, òun náà ni al-isti'adhatu wal-istighathatu bi ghayrillah, kéèyàn mọ sáàdì nǹkan míì lẹ́yìn Ọlọ́run, kó mọ wá ìṣọ́ lọ́dọ̀ nǹkan míì lẹ́yìn Ọlọ́run, Àbí kó máa wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run sọ fún àwọn Al-Qur'ani pé wa annahu kana rijalun minal ins, ń bẹ nínú àwọn èèyàn, ya'udhuna bi rijalin minal jinn, tó já sí pé àwọn àlìjànú òun àwọn làwọn fi ń wá ìṣọ́ra. Wọ́n ń pe àwọn àlìjànú nítorí pé tí àwọn àlìjànú bá ti wà pẹ̀lú wọn, kò ní jẹ́ kí wọ́n kú, kò ní jẹ́ kí wọ́n sàsí wọn kó ràn wọ́n. Fazaduhum rahaqa, in tí wọ́n ń fẹ́ yẹn, wọn ò padà rí lọ́dọ̀ àwọn àlìjànú ta wí yìí, wọn ò padà rí lọ́dọ̀ wọn. In tí ń tún lékún bẹ́ẹ̀, òun náà ni pé wọ́n tún lékún ní ìbẹ̀rù ni. Èyí tó ṣe tó jẹ́ lẹ́kẹ̀ẹ́fà nínú àwọn àpèjúwe yìí, òun náà ni kí ẹrú sìn kó fi nǹkan kan ṣe àtẹ̀gùn síwájú Ọlọ́run, kó mọ̀ pé, àbí kó fi nǹkan sí wá láàrin àti àárín Ọlọ́run, kó mọ̀ pé lóòótọ́ ilé ayé yìí ó yẹ ká jọ́sìn fún Ọlọ́run ni, àmọ́ àràgbé láyé, ó yẹ ká tún mọ ra ayé gbé lọ́dọ̀ àwọn àjẹ́ kan, àbí lọ́dọ̀ àwọn oṣó kan ni, àbí lọ́dọ̀ àwọn èmèrè kan ni. Gbogbo àwọn kinní wọ̀nyí èèwọ̀ ni nínú Islam, nínú àwọn ẹbọ ńlá ní bẹ. Kinní yìí sì ní irú nǹkan báyìí ń máa ń ba ẹ̀sìn jẹ́ ni lódidi. Irú nǹkan báyìí náà ló sì ṣẹlẹ̀ lásìkò àwọn mùṣírikù Quraysh, àwọn ọ̀ṣẹ́bọ Quraysh ní Mọ́kà. Èyí náà ló ṣẹlẹ̀ láàrin wọn, nínú àwọn nǹkan báyìí ló ṣẹlẹ̀ láàrin wọn. Ọlọ́run sọ fún wa ní Al-Qur'ani pé ma na'buduhum illa liyuqarribuna ila Allahi zulfa. Ńgbà tí àwọn kèfèrí yìí ń dáhùn, àwọn ọ̀ṣẹ́bọ yìí ń dáhùn, wọ́n ní ẹni amọ́jọ́sìn fáwọn òòṣà yìí, ara ẹjẹ́ àmọ́jọ́sìn fún wọn, kò sí nǹkan kan tá a fi ń jọ́sìn fún wọn bí ìbá ṣe pé kán lè sọ wá di ẹni tó nípò lọ́dọ̀ Ọlọ́run, kán sì lè wá padà wá ṣe wá lẹ́nìkan tó já sí pé Ọlọ́run ọba yóò ṣìpẹ̀ rẹ̀, kán lè tọrọ ìpẹ̀ fún wa, kán lè ṣìpẹ̀ wa lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Bákan náà Ọlọ́run sọ fún àwọn Al-Qur'ani pé wa ya'buduna min dunillahi ma la yadurruhum wa la yanfa'uhum. Wọ́n ń jọ́sìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba ní tó já sí pé kò lè kónira bá wọn, bẹ́ẹ̀ sì ni kò sì lè ṣe wọ́n láǹfààní kankan, kò lè ṣe fún wọn, kò sì lè kọ̀ láti ṣe fún wọn. Wa yaquluna haula'i shufa'auna 'inda Allah, tí wọ́n sì wá ń sọ gbólóhùn pé àwọn kinní àwọn náà ń ṣìpẹ̀ wa lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sì sọ fún wa pé wala tanfa'u shafa'atu 'indahu illa liman adhina lah, kò sẹ́ni tó lè ṣìpẹ̀ yẹn kan dún àlẹ́kìyàmọ̀ àfẹnitẹ́mi Ọlọ́run bàbá yọ̀ǹda fún. Lẹ́yìn eléyìí, èyí tí ó jẹ́ ìkeje nínú àwọn ẹbọ ńlá, òun náà ni kéèyàn lọ sọ́dọ̀ babaláwo, onífá, atẹ́yẹpẹ̀ àti ẹni tí ń wo ìràwọ̀. Gbogbo àwọn kinní yìí ò dáa. Nínú àwọn nǹkan báyìí, bíi lápèjúwe kí ẹlòmíín wà tó já sí pé wọ́n wo ìràwọ̀ rẹ̀, ìràwọ̀ ẹ̀ kò lọ sí odò lásìkò báyìí, àbí ìràwọ̀ ẹ̀ kò mọ wọ bàtà jáde. Gbogbo àwọn kinní wọ̀nyí èèwọ̀ nínú Islam. Àtiwọ́ tó lọ, àtiwọ́ tó já sí pé o ṣe babaláwo tó ṣe, àtẹni tó lọ bá, gbogbo wọn ẹlẹ́ṣẹ̀ ni wọn lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wọn ni wọ́n padà túbá sọ́dọ̀ Ọlọ́run lórí pé wọ́n ṣe báyìí. Ọlọ́run sọ fún àwọn Al-Qur'ani pé kul la ya'lamu man fi samawati wal ard al-ghayba illa Allah wa ma yash'uruna ayyana yub'athun. Ọlọ́run ọba sọ fún wọn pé kò sí ẹnìkankan tí ó mọ, kò sí nǹkan kan láyé, àti èèyàn ni, àti àlìjẹ̀nú ni, àti tó wù kó jẹ́, kò sí nǹkan, kò sẹ́nìkan nínú wọn, ní sánmà ni o àbí lórílẹ̀ ni o, tó nímọ̀ nípa tó pamọ́, kò sí àyàfọ́ Ọlọ́run ọba náà. Bẹ́ẹ̀ sì ni àwọn tẹ́ ẹ̀ lọ báyìí, wọn ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ gbèsè ayé ara wọn, wọn ò sì mọ nǹkan kan nípa ọjọ́ tọ́lọ́run ọba yóò jí àwọn èèyàn dìde. Gbogbo àwọn kinní wọ̀nyí ká jìnnà sí i. Bákan náà, nínú àwọn nǹkan tó jẹ́ ẹbọ ńláńlá, ara ẹ̀ náà ni pé kéèyàn so nǹkan mọ́ ọmọ lára pé mo fi ń ṣọ́ ọ ni, àbí ó lè jẹ́ àwọn tí ń ṣe ọmọ lérí, àbí ẹ̀lá tí ń ṣe ọmọ, ká wá so lẹ̀kẹ̀ sí ndì, àbí kán kí òkà kan sí lọ́wọ́, àbí kán so kinní kan mọ́ lára. Gbogbo àwọn kinní wọ̀nyí èèwọ̀ ni nínú Islam. Ọlọ́run sọ pé èèwọ̀ ni, a gbọ́dọ̀ ṣe àwọn nǹkan báyìí. Ọlọ́run sọ fún àwọn Al-Qur'an pé kul afara'aytum ma tad'una min dunillahi in aradani Allahu bidurrin hal hunna kashifatu durrihi. Gbogbo àwọn nǹkan tá à ń so sára yìí, kò sí nǹkan kan tó lè ká ìnira kúrò, kò lè ká ìnira kúrò ńgbà tí ìnira bá dé látọ̀dọ̀ Ọlọ́run. Bákan náà, nínú àwọn ẹbọ ńlá, ara ẹ̀ náà ni pé kí ara ẹ̀ náà lògùn ìfẹ́, èyí tí ògùn ìfẹ́ tó já sí pé babaláwo ń ṣe fún ọkọ tí ó fi nífẹ̀ẹ́ ìyàwó, àbí tí ìyàwó yóò fi nífẹ̀ẹ́ ọkọ. Gbogbo àwọn kinní wọ̀nyí, Ọlọ́run sọ pé èèwọ̀ ni. Ànàbí sọlọ́sọ sọ fún wa pé nínú hadith tí Abdullahi gbà wá, ó sọ fún wa pé man ta'allaqa shay'an wukila ilayhi, ẹni tó bá ti so nǹkan kan mọ́ra á dáadáa ni. Èyí tó yẹ ká ṣọ́ tẹ́lẹ̀, táwọn Ọlọ́run ọba ó ṣọ́ tẹ́lẹ̀, Tó bá ti wá sùn kankan mọ́ra, á ti mọ̀ pé n ti ń sọ ni pé kò Ọlọ́run Ọba ò lè ṣọ́ ọmọ tòun, àbí Ọlọ́run Ọba ò lè ṣọ́, a jẹ́ pé nǹkan míì ló lè ṣọ́. A jẹ́ àwà dáadáa ìṣọ́ yẹn débi pé nǹkan yẹn náà ni tí ó fara sí pé fẹ́ mọ ṣọ́ òun náà ni ó mọ̀ ṣọ́. Àwọn àpèjúwe èyí tí ó jẹ mọ́ ti ẹbọ kékeré, ara ẹ̀ náà ni àríyá. Ànàbí sallallahu alaihi wasallam sọ fún wa pé akhwafu ma akhafu alaykum ashirkul asghar. Èyí tí mo fi ń bẹ̀rù ẹ̀ fún yín jù láyé nínú àwọn ẹbọ, òun náà ni pé ẹbọ kékeré, torí pé èèyàn ló yá láti tètè kó sínú ẹ̀, láti tètè kó sí, torí pé ẹ̀ ní mọ̀. Ara ẹ̀ náà ni àríyá, kárí mi, ká gbọ́ mi, gbogbo àwọn kíní wọ̀nyí èèwọ̀ ni. Bákan náà, nínú àwọn àpèjúwe ẹbọ kéékèèké, òun náà ni àtìyàrọ̀. Òun náà ni kí wọ́n ń pè ní tíyàrọ̀? Òun ni pé kíyàn so nǹkan mọ́ ara ẹyẹ. Tí ẹyẹ bá gba ọ̀tún, yóò rí i pé àá jẹ́ pé ń túmọ̀ pé ọ̀tún tí ẹyẹ gbà yìí, ibi tí mò ń lọ yóò dáa. Òsì tí ẹyẹ gbà yìí, ibi tí mò ń lọ ò ní dáa. Ẹni tí bá ń ṣe àwọn nǹkan báyìí, ẹni tí bá ń ṣe àtẹni tí ń lọ bá ẹni tí ń ṣe, gbogbo wọn pátápátá ẹrù ẹlẹ́ṣẹ̀ ni wọn, kí wọ́n padà ń bẹ̀. Ànàbí sallallahu alaihi wasallam sọ fún wa pé man raddatihu tiyara an hajatihi faqad ashraka. Ẹni tó já sí pé ìyẹ́ nǹkan wò yẹn, òun ló wá sọ ọ́ di pé ńgbà tó fẹ́ ó gbèrò sórí, ń lọ sọ́jà, ó pàdé ọkùnrin lọ́nà, ó rí pé àá ọjà yẹn ò ní tà ní, ló padà sílé. Ànábì ní ó ti ṣe ẹbọ sí Ọlọ́run Ọba. Bákan náà, ànábì tún sọ ọ́nú ẹgbàá wa mi pé àtìyàrọ̀ tó ṣírùkùn, ní tí à ń pè ní tíyàrọ̀ yìí, ṣírùkù ni, ṣírùkù ni. Ìyẹn nǹkan wò yìí, ṣírùkù ni. Àkọsẹ̀jáyé ṣíríkù ni. Ànàbí sọlọ́sọ́n sọ bẹ́ẹ̀, ó para ẹ̀ lẹ́ẹ̀mélòó kan. Bákan náà, inú èyí tí ó jẹ́ ẹbọ kéékèèké, òun náà ni alhalifu bi ghayrillah, kéèyàn bóra pẹ̀lú nǹkan míì lẹ́yìn Ọlọ́run Ọba. Nínú hadithi tí Umar ó gbà wá, ọmọ Khattab, ó sọ fún wa pé inna Allaha yanhakum an tahlifu bi abaikum. Ọlọ́run Ọba ó ṣe é léèwọ̀ fún yín láti mọ fi àwọn bàbá yín fi bóra, gẹ́gẹ́ bí àwọn ẹlòmíràn sọ pé, "Ah, ìyá mi o, ah, bàbá mi o, bàbá mi lọ́nà ọ̀run, ìyá mi lọ́nà ọ̀run." Gbogbo àwọn kíní wọ̀nyí, tí ẹ bá fẹ́ kípe, ẹ bá rí nǹkan èèmọ̀ àbí nǹkan ìjáyà kan, ẹ bá fẹ́ pè nǹkan kan, Ọlọ́run Ọba ni ẹ pè. Ẹ má pe àwọn nǹkan bẹ́ẹ̀, ẹ má pe àwọn bàbá tó ti kú, tó pé àwọn náà ní bùkátà sẹ́yìn, ẹ̀yin ò ní bùkátà sí wọn. Àwọn náà ní bùkátà sẹ́yìn, tó pé wọ́n ti lẹ, wọ́n ti wà láàyè tó yẹn pé ẹ mọ̀ fún wọn ládùúrà ránṣẹ́ ni. Faman kana halifan falyahlifu billahi aw liyasmut. Ẹni tó bá fẹ́ bóra, kó fi Ọlọ́run Ọba fi bóra àbí kó dákẹ́, kó dákẹ́, kó má wulẹ̀ bóra mọ́. Bákan náà, nínú àwọn nǹkan tí ó jẹ́ ẹbọ kéékèèké yìí, òun náà ni gbólóhùn táwọn èèyàn máa ń sọ pé tọ́lọ́hun bá fẹ́ àti tíwọ̀ náà bá fẹ́. Ànàbí sallallahu alaihi wasallam, ńjọ́ kan, Yahudi kan lọ bá ànábì, ó sọ fún ànábì pé innakum tushrikun, ẹ̀yin náà ń ṣẹbọ, ẹ máa ń sọ gbólóhùn pé masha Allah wa shit, tí Ọlọ́run bá fẹ́ àti tíwọ̀ náà bá fẹ́. Watakuluna wal Kaaba, ẹ sì máa ń fi Kaaba gan fi búra. Ànàbí sallallahu alaihi wasallam wá ṣẹ̀ṣẹ̀ wá pàṣẹ fáwọn sọ̀hábà pé idha aradu an yahlifu, tí wọ́n bá fẹ́ búra o, an yaqulu wa rabbil Kaaba, kọ́ mọ́ sọ pé wa rabbil Kaaba, mo fi Ọlọ́run Ọba tó ní Kaaba mo fi búra. Wa an yaqulu ma sha Allahu thumma shit, kọ́ sì mọ́ sọ gbólóhùn pé tọ́lọ́run Ọba bá ti fẹ́ ní tó bá fẹ́ ní ó ṣe o, tí ọ̀nà bá sì fẹ́, wallahi alhamd. Bákan náà, nínú hadithi tí Ibn Abbas gbà wá, kọ́lọ̀n yọ́nú sí àwọn méjèèjì, ó sọ fún wa pé anna rajulan qala lin-nabi ma sha Allahu wa shit. Ẹnìkan sọ fún ànábì níjọ́ kan pé ntọ́lọ́run bá fẹ́ àti tí ọ̀nà bá fẹ́, tí wọ́n bá fẹ́, tọ́lọ́run Ọba ò bá fẹ́, kò ní ṣeé ṣe, yóò ṣeé ṣe, àmọ́ tí wọ́n bá fẹ́, tọ́lọ́run bá fẹ́, kò ní ṣeé ṣe. Àwọn gbólóhùn yìí, gbólóhùn kan tí ò dáa ni. Masha Allah, tọ́lọ́run bá fẹ́ o, wa shit, tí wọ́n náà bá sì tó fẹ́ ni. Faqala, ànábì wa sọ báyìí pé aja'altani lillahi niddan, ṣé o fẹ́ fi mí ṣe akẹgbẹ́ Ọlọ́run ni? Ọlọ́run, ànábì wa sọ pé masha Allahu wahda, Ọlọ́run bá bá fẹ́, òun nìkan ni ẹ mọ́ sọ jáde lẹ́nu. Nínú àwọn ẹbọ kéékèèké, ara ẹ̀ náà ni pé kéèyàn mọ kó ládìí ọkàn pé àwọn nǹkan tó bá ń so sára yìí, àwọn nǹkan kan tó já sí pé yóò mọ àwọn nǹkan tó ń so sára yìí, àwọn nǹkan tó já sí pé yóò mọ kó àárẹ̀ kúrò fóun àbí kó mọ gbà òun níbi àárẹ̀. Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa pé ọjọ́ kan, ànábì rí kinní kan bíi òrùka, ó rí èyí tí wọ́n fi bóyá ọ̀kan nínú afúyà àbí irin tí wọ́n fi ṣe, ó rí lọ́wọ́ ẹnìkan jọ́ kan. Ànábì wa sọ pé mahadihi, kí leléyìí? Ó sọ pé minal wahina, mo ṣe léyìí torí pé kó lè lé mi kú ní agbára àti okun ni. Ànábì wa sọ pé nziha, Yọ kíní kó lọ́wọ́ ní kíákíá kíákíá, pa yọ kó lọ́wọ́. Fa innaha la taziduka illa wahana. Kò sí nǹkan tó lè rí, kò sí nǹkan tí ó lè jẹ́ àbọ̀ fún kíní tó ṣe, kò sí nǹkan tó lè rí lára ẹ̀ bí ìbá ṣe pé ó tún mọ lékún ní, ó mọ lékún lọ́lẹ̀ ni, kò ní sí agbára kankan. Fa innaka law mitta, tó bá wá kú o, ma wa hiya alayka ma aflahta abada, tó bá sì kú lọ́wọ́ ẹ̀, ò ní jèrè láéláé. Naam, nínú àwọn àdúrọ̀rù tí àwọn aburú èyí tí ẹbọ yìí tí ó lè ṣe lára èèyàn, ìpalára tó lè kó bá èèyàn, Ọlọ́run sọ fún wa pé innahu man yushrik billahi faqad harramallahu alayhi aljanna wa mawahu nar. Ẹni tó bá ṣe ẹbọ fọ́lọ́run, Ọlọ́run ọba yóò ṣe àlìjánà ní èèwọ̀ ẹ̀, iná ni yóò sì padà jẹ́ ààyè rẹ̀, yóò sì báṣẹ́ jẹ́. Bákan náà, níbi tọ́lọ́run ti sọ fún wa pé walau ashraku lahabita anhum ma kanu ya'malun, tí wọ́n bá ṣe ẹbọ o, Ọlọ́run ọba ó ba iṣẹ́ wọn tí wọ́n ti ṣe sẹ́yìn, Ọlọ́run ọba ó bá jẹ́ mọ́ wọn lọ́wọ́. Bákan náà, orí ibú ni ìṣẹ́bọ ó jẹ́ láyè. Ọlọ́run sọ fún wa pé inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Ẹni tí ó bá ṣe ẹbọ, Ọlọ́run ọba kò ní foríjì, yóò sì foríjì ẹni tó bá ṣe ẹ̀ṣẹ̀ míì lẹ́yìn ẹbọ fẹ́ni tó bá wù. Ọlọ́run tó bákan náà, inú àwọn nǹkan tó lè mú àwọn aburú tí ń bẹ lára ẹbọ, Ọlọ́run sọ fún wa pé innal ladhina kafaru min ahlil kitabi wal mushrikina fi nari jahannama khalidina fiha. Ẹ̀ ntí ó jẹ́ aburú ẹbọ ara ẹ̀ náà ni pé àwọn kèfèrí àtàwọn ọ̀ṣẹ́bọ yìí, wọ́n wọ̀ ná, wọ́n sì pẹ́ nínú ná tí wọ́n bá jáde láyé láì túbá, tó bá fi kú láì túbá. Bákan náà, ìmọ̀ ń pa ìmọ́lẹ̀ rẹ lára ni. Èyí tí a wí, kí Ọlọ́run jẹ́ kí kó ṣe èmi àti ẹ ní àǹfààní. A ṣe àdúrà bákan náà bá a ṣe ṣe níbẹ̀rẹ̀ fún ojú fún iléeṣẹ́ yìí tí à ń pè ní Aku TV, kí Ọlọ́run jẹ́ kó gbòòrò jù báyìí lọ sí, kọ́lọ́run sì ràn wọ́n lọ́wọ́. Subhanakallahumma hamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.